Ones that we don't analyze it. So these are 2,500 rounds of 762 by 51 for machine gun. While this is the high explosive, high velocity grenades that we got one box and some pieces around, and many more.
ALF Yorùbá TV.
Àdéhùn àtìlérí tá a ṣe fúnra wa lórí ìkànnì ALF Yorùbá TV náà nípa àmọ́ gbẹ̀yìn tẹ́jú olólùfẹ́ wa débẹ̀ lágbọ́n ti ròyìn ajá balẹ̀ tí kì í ṣe òfégè tó sì tí ó sì lẹ́jà àbákan nínú. Ẹ jẹ́ máa padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé o. Kó tó di àkókò ọ̀hún, àwò kọ̀ọ̀kan ti ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikọ̀ ọmọ ogun ní ìpínlẹ̀ Kogi ti yọ̀ǹda àwọn ènìyàn tó gbà kalẹ̀ lákàtà àwọn ajínigbé àti ohun ìjà olóró tó gbà lọ́wọ́ àwọn ènìyàn náà fún gómìnà ìpínlẹ̀ Kogi. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi ti tẹ bàbá ẹni ibi kan èyí tó ṣe bẹ́ẹ̀ dé ọmọ bíbí inú rẹ̀ ní ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ fún odidi ọdún 17 ní ìpínlẹ̀ ọ̀hún. Tinubu ni yóò jẹ́ ìjọba àkọ́kọ́ tí yóò burúkú jùlọ bó bá tún lè ṣe bẹ́ẹ̀ wọlé gẹ́gẹ́ bí ààrẹ fún sáà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá Ahmed ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ogun àwọn agbébọn ń ṣẹ́ láwọn apá ibìkan ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú báwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ kógun ja àwọn agbébọn ní agbègbè bíi mẹ́ta kan, tó sì tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró kalẹ̀ wá sílé. Padà sí ìpínlẹ̀ Kogi báyìí, àwọn agbébọn náà ti jí arákùnrin ẹgbẹ́ kan gbé o, wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 40 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Orí adé kan ní ilẹ̀ Ìgbò ló ti léwájú láàrin àwọn ọba ilẹ̀ Ìgbò tó kù látàrí òtítọ́ ọ̀rọ̀ èyí tó sọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Inú àwọn ọmọ Ìgbò sì dùn sí i lápapọ̀. Akùbí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ̀tí láǹfààní àti mọ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ètò Èdùmàrè tó fi rọ̀ wá lọ́rùn pé ká máa mú wá sójúmọ́ mọ́wòrán ìtẹ́jẹ́ lólùfẹ́ wa ní gbogbo àti gbogbo àsìkò. Mo kí gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin wípé a kú àmójúbà oṣù àpọ́nlé oṣù Ramadan, àti gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi náà, àwa náà kú àmójúbà oṣù àwẹ̀ Lẹ́ǹtì. Èdùmàrè yóò jẹ́ kí ẹ̀mí gbogbo wa kó síkà rẹ̀. Kókó oníròyìn náà ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù táwọn sì sọ lójú eegun rẹ̀. Ikọ̀ ológun ní ìpínlẹ̀ Kogi ti yọ̀ǹda àwọn ènìyàn tó jí gbé kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́, àwọn ènìyàn tó gbà kalẹ̀ lákàtà àwọn ènìyàn tó jí wọn gbé àti ohun ìjà olóró tó gbà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún fún gómìnà ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Kogi Usman Ododo ni ó ṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí báràkì Maigumeri tí ń bẹ ní Lọ́kọ́jà, olúlu ìpínlẹ̀ Kogi, lánàá ọjọ́ 17 oṣù kejì ọdún tá a wọ̀ yìí láti lè gba àwọn ènìyàn tí wọ́n tú kalẹ̀ lákàtà àwọn ajínigbé wá sí ilé láyọ̀ àti àlàáfíà, tó gbà wọ́n lálejò. Bákan náà ni wọ́n tún kó gbogbo ohun ìjà olóró tí wọ́n gbà kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà kó kalẹ̀ sí iwájú ẹni tó jẹ́ gómìnà Usman Ododo yìí. Nínú ètò inú gómìnà ọ̀hún tó sì dùn, tó sì fi ìdùnnú rẹ̀ hàn sáwọn ọmọ ogun ìpínlẹ̀ Kogi lórí bá ṣe ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà láti rí dájú wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn. Ó lu àwọn ènìyàn náà lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ takuntakun àti iṣẹ́ ribiribi èyí tí wọ́n ṣe lásìkò ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wà wọ́n fún wa ní fọ́nrán bí wọ́n ṣe ń ṣe àfihàn àwọn ohun ìjà olóró àtàwọn ènìyàn tó gbà kalẹ̀ lákàtà àwọn ènìyàn náà, wọ́n ṣe ń fà wọ́n lé gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún lọ́wọ́.
Still undergoing analysis with our experts there. These ones that are on ground are the ones that we don't analyze it. So these are 2,500 rounds of 762 by 51 for machine gun. While this is the high explosive, high velocity grenades that we got one box and some pieces around, and many more. Thank you. Of the charm. This one is just one out of thousand that we spoiled there. One out of thousand that we spoiled there. So a lot of rounds, while we are holding their horse, we hear the explosion and the bombardments that is coming out of the from the
Ẹ káàbọ̀ padà, a tún sún sí ọwọ́ iwájú báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi ti tẹ bàbá ẹni ibi kan èyí tó ṣe bẹ́ẹ̀ di ọmọ bíbí inú rẹ̀ ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ fún odidi ọdún 17 sí inú ilé láì nídìí kan pàtó.
Bàbá ẹni ibi kan tó jẹ́ ẹni ọdún 72 ní abúlé tó pè ní Ṣàdáwáńkà, ìjọba ìbílẹ̀ Bauchi, èyún Malamu Muhammadu Lawal, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin gbé báyìí lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó ti di ọmọ bíbí inú rẹ̀ mọ́lẹ̀ fún odidi ọdún 17, 17 years ago ló ti di ọmọ ọmọ inú ilé ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ láti má jẹ́ kí ọmọ náà ní àǹfààní láti jáde. Nígbà tí ọ̀rọ̀ náà tó dé ti ìgbọ́ àwọn ènìyàn ni wọ́n ké sí àwọn ọlọ́pàá ní ọjọ́ 16 oṣù keje ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 1:30 ọjọ́ náà, níbi tí wọ́n ti aago 1:30 ọ̀sán ọjọ́ náà, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé àwọn ọlọ́pàá náà ta mọ́ra tó sì wọ agbègbè náà lọ, níbi tá ti já ilẹ̀kùn tó sì bá ọmọ ọ̀hún lẹ́ni tí wọ́n ti dè ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀ fún odidi ọdún 17. Níṣẹ́ náà fi páńpẹ́ òfin mú Muhammadu Lawan, tó sì ti wà ní gbàgà àtìmọ́lé báyìí, níbi títí ṣe bẹ́ẹ̀ káwọ́ pẹ̀yìn rojọ́ lórí ẹ̀sùn náà wípé nítorí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ lórí bó ṣe fìyà jẹ ọmọ ọ̀hún fún odidi ọdún 17. Lágbọn òṣèlú, Tinubu ni yóò jẹ́ ìjọba àkọ́kọ́ tí yóò burúkú jùlọ tó bá ti lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ fún sáà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Baba Ahmed ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, èèyàn Hakeem Baba Ahmed, náà ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ lójú gbogbo Channels Television lánàá òde yìí, níbi tá ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ pé lẹ́yìn tó kọ ìwé fipò ara rẹ̀ sílẹ̀ fún bíi ọdún kan sẹ́yìn báyìí, ǹjẹ́ kí ni tó tún ti wá rí ní àyípadà nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Baba Ahmed ṣe àlàyé wípé òun ò rí nǹkan kan tó yí padà o nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ìgbà tóun ti kọ ìwé fipò òun sílẹ̀ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn. Ó ní níṣe ni kò sí ètò ààbò ló tún, àìsí ètò ààbò ló tún gbópọn sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ ó tún lé kínkà. Ó ní gbogbo tí ó kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sì kó léyà jùlọ, ó ní bó ṣe ń kó àwọn olóṣèlú akẹgbẹ́ rẹ̀ tira lórí bí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jáwé olúborí fún sáà kejì nínú ètò ìdìbò ọdún 2027, léyìí tó sì júwe rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ó burúkú jù fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa ṣe lásìkò yìí, bí kì í ṣe pé ó yẹ kó mọ ọ̀nà tí ó gbà tán ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá tẹ̀síwájú pé táàrẹ Bọ́lá Ahmed Tinubu bá ṣe bẹ́ẹ̀ jáwé olúborí tó tún wọlé fún gómìnà, fún ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún sáà ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2027, òun lórí ní nǹkan tí ó burúkú jùlọ nínú ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ dán wa ẹ̀fọn afọ́nà rẹ̀ látòrí ìkànnì Channel Television.
Variation of three things. The nation is a lot more insecure now than when I left. What I see on the streets and the people's homes and the way people speak, levels of desperation, poverty are more pronounced, particularly in the part of the country which is the northern country. And I haven't seen a president who has transformed himself into the kind of statesman where he will think of all options that are available. On the contrary, I see a president who is amassing politicians around him in the hope that those politicians are going to deliver him a second term. That is poor thinking. It's not strategic, and it is not the Tinubu that we used to hear about. A good thinker, a strategic thinker, a president who is miles ahead of anybody else. I'm sorry to say that I think President Tinubu will make an even worse president if he comes back to power.
Ẹ káàbọ̀ padà, a tún sún sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí ìṣe wa o. Ogun àwọn agbébọn ṣẹ́ láwọn apá ibì kan ní ìpínlẹ̀ Kaduna, pẹ̀lú báwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà bọ́n ṣe ń kógun ja àwọn agbébọn tó tún gba ohun ìjólóró tabua kalẹ̀ lákàtà wọn. Ǹjẹ́ lẹ́yìn ìjínigbé àwọn olùjọ́sìn ní ilé ìjọsìn ní ìjọba ìbílẹ̀ Kajuru, níbi tí wọ́n ti jí ènìyàn tí kò dín ní 187 tó ti jí wọn gbé níbi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, níṣe ni àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà ti wá ta mọ́ra láti ìgbà náà wípé àwọn ò ní sùn kí tàlùbọ̀ kó wá ṣe bẹ́ẹ̀ kó wọ ojú àwọn ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ìwádìí kíkún tó sì ṣe ìkọlù sí agbègbè mẹ́ta tó jẹ́ ti àwọn oníṣẹ́ láabi agbébọn àti ajínigbé ní ìpínlẹ̀ Kaduna láti ọjọ́ 10 oṣù kejì ọdún tá a wà yìí títí di ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí náà fi ṣe iṣẹ́ náà, tó sì ṣe ní àṣeyọrí. Àwọn agbègbè tán ya bò òun náà dárúkọ Tàfá, Igabi àti Kajuru ní inú ìpínlẹ̀ Kaduna. Àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Mansur Hasan, Ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn oníṣẹ́ láabi ajínigbé ọ̀hún ó ní wọ́n ṣe ikú pa lásìkò tí wọ́n jọ ń da iná ìtọ́jọ́ dáná ìbọn yára wọn lásìkò ogun yára wọn ní inú igbó ọ̀hún. Bákan náà lọ́wọ́ tún tẹ àwọn tó jẹ́ agbódegbà nínú ọmọ ìlú tó ń fún wọn ní ìròyìn nípa bí nǹkan ṣe ń lọ nínú ìlú ọ̀hún, tó fi mọ́ àwọn tí wọ́n ń kó egbògi olóró líle fún àwọn ènìyàn ọ̀hún. Gbogbo wọn ní ọwọ́ tẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tó gbà kalẹ̀ lákàtà àwọn ènìyàn ọ̀hún lẹ́yìn tí wọ́n fi ìbọn já okùn ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ wọn. Kò mọ̀ tún tán síbẹ̀, àwọn 17, 17, ó ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún tún ní àwọn fi páńpẹ́ òfin mú nínú ìtàn sí ní àwọn kan bẹ ní ilé ìwòsàn tó ti fara gba ọta àbọ̀n lásìkò tí wọ́n ń ja ogun náà lọ́wọ́. Ẹni tó wá jẹ́ alukoro ọ̀hún ó forúkọ díẹ̀ léde nínú àwọn ènìyàn tọ́wọ́ tẹ̀ níbi tó ti dárúkọ Amadu Bala, Abdullahi Alhaji Fulani, Adobayero Reku, Samaila Bala, Nasiru Rabiu àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó wáá rọ àwọn olùgbé ìpínlẹ̀ Kaduna wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jájọ ya ikọ̀ ojú ní alákànfin sọrí lásìkò yìí, torí wípé àwọn ènìyàn náà ó ṣeéṣe ká máa wọnú ìlú wa. Bẹ́ẹ̀ bá wa kẹfẹ́ ní tí ó ní ọgbẹ́ lára, ẹ tètè ké sí àwọn agbófinró kán fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ṣeéṣe kó jẹ́ ara àwọn tí wọ́n yìnbọn fún nínú igbó ọ̀hún ni. Padà sí ìpínlẹ̀ Kogi báyìí, àwọn agbébọn náà jí arákùnrin ẹgbẹ́ kan gbé o, wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 40 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Agbègbè tó pè ní EFD ní ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi ó ní ìkọlù náà ló ti wáyé pẹ̀lú bá ṣe jí arákùnrin tẹ́wọ̀ ní ojú mọ́mọ́wòrán yìí tí wọ́n jí gbé lọ́jọ́ 15 oṣù kejì ọdún tá a wà yìí. Gẹ́gẹ́ bí àlàyé táwọn mọ̀lẹ́bí wa ṣe, wọ́n ní àwọn retí arákùnrin ọ̀hún kó darí dé títí tí kò darí dé. Nígbà tí ó wá di ọjọ́ 16 oṣù tá a wà yìí, wọ́n làwọn agbébọn pè wọ́n tí wọ́n sì sọ wípé àwọn ti jí ẹni tó jẹ́ mọ̀lẹ́bí àwọn ọ̀hún, wọ́n ti jí gbé o, ká sì lọ́ọ́ rè tọ́jú owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 40 náírà, ₦40 million. Àwọn mọ̀lẹ́bí wa rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kán dákun dábọ̀, kán dìde, kán ṣùgbọ́n àwọn, torí pé àwọn ò ní gá, àwọn ò sì ní go láti rí adúrú owó tabua ọ̀hún kó kalẹ̀ fáwọn oníṣẹ́ láabi ajínigbé. Bẹ́ẹ̀ náà tún rọ ìjọba ìpínlẹ̀ Kogi láti tètè báwọn wọ ojútùú sí ìwà ìjínigbé yìí kán lè dóòlà ẹ̀mí ènìyàn wọn kalẹ̀ láyọ̀ àti àlàáfíà. Orí adé kan rèé ní ilẹ̀ Ìgbò tó ti ń léwájú láàrin àwọn ọba ilẹ̀ Ìgbò tó kù látàrí òtítọ́ ọ̀rọ̀ èyí tó sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Inú àwọn ọmọ Ìgbò lápapọ̀ ó sì dùn sí orí adé ọ̀hún o. Àná tí ń ṣe ọjọ́ 17 inú oṣù tá a wà yìí, oṣù kejì ọdún 2026, ó ní ọ̀rọ̀ náà ó ní ó jáde pẹ̀lú bí wọ́n ṣe ní orí adé Igwe Lawrence Agubuzu tó jẹ́ ti Ògbónẹ́jẹ́ndò ti Ezema Olo ní ti Ezema Olo Kingdom ní ìjọba ìbílẹ̀ Ezeagu tí ń ṣe ìpínlẹ̀ Enugu, ó ní ìtàkùrọ̀sọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní Àbújá lánàá lásìkò tí wọ́n ń ṣe àpérò àwọn orí adé àti aṣáájú ẹ̀sìn lápapọ̀ ní Àbújá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibẹ̀ ló ti ṣe àlàyé lẹ́yìn tó lu ẹni tó jẹ́ orí adé ti ilẹ̀ káàárọ̀ òjíire, eyín Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn, tó lù lọ́gọ̀ọ́ ẹnu lórí ọ̀rọ̀ tó sọ wípé ká ṣera wa lóṣooṣù ọwọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó sì tún ṣe ní àlàyé wípé òun gbọ́ wípé orí adé ọ̀hún Ọọ̀ni ti Ifẹ̀ ó ń gbìyànjú láti fi oyè ńlá tabua dá akọni ilẹ̀ káàárọ̀ òjìrè, Olóyè ọmọ Adéyẹmọ tọ́pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, láti fi dá a lọ́lá. Nígbà tí orí adé ilẹ̀ Ìgbò tí ó mọ̀ ṣe àlàyé, Igwe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún ó takora wọn o, torí wípé Nnamdi Kanu ń bẹ ní àtìmọ́lé tó sì ń bò òun ní ọkàn jẹ́. Wá ní fún ìdí èyí kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó dákun dábọ̀, kó gbìyànjú láti yọ Nnamdi Kanu kúrò nínú ọgbà ẹ̀wọ̀n ní Sokoto. Tí ò bá tẹ̀lé máa gbé pẹ̀lú wa ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú ẹ dá padà sí orílẹ̀-èdè Kenya àbí orílẹ̀-èdè London kí ó lọ máa ṣe bẹ́ẹ̀ ṣe ìsẹ̀mí rẹ̀, torí pé inú àwọn ò dùn sí àwọn ọ̀dọ́ langba ní ilẹ̀ Ìgbò, àwọn náà sì dùnnú sí bí Nnamdi Kanu bó ṣe wà ní àtìmọ́lé. Ọlọ́wọ́ bọ́tìnì wà fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe àlàyé kíkún lórí orí adé ọ̀hún Igwe tí wọ́n ti lù lọ́gọ̀ọ́ ẹnu lórí òtítọ́ ọ̀rọ̀ tó bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá sọ. Ó náà láfi ṣẹnu wá dédé síbi tásìkò ní ẹwí pé ẹ ṣe ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ̀ ìtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú ire àtayọ̀ látòjọ́ máa fi pàdé láìpẹ́ yìí. Ó dàbọ̀.
And my brother, fellow royal father, The Imperial Majesty, does not seem to understand the pain in my heart when Nnamdi Kanu is in Sokoto. So, sir,
ALF Yorùbá TV.
The ball stops on your court. Bring this man out. If we don't want him in Nigeria, return him to Kenya or London, where they took him from.
ALF Yorùbá TV.